Ẹ káàbọ̀ sílé ológun. Ilé ológun, akíkanjú tó bá lóògùn ní pètè ogun.
Alí adífáforí, orí ń bẹ lógbèré òun nìkan ṣoṣo kì í o.
Ẹni tí ò lè dánimú tí ń dènà deni, àjẹkù ìyà ni ó jẹ bí wọ́n pé wá wọn nígbè lọ.
Ifá ní ọmọ tá à ń dáfà rẹ̀ alágbára ọmọ ni lóòótọ́, ọmọ yìí wáyé ọwọ́ ajagun ni o.
Kesari, wọ́n ló sọ̀rọ̀ ẹ̀ ní king. Ta ló fi joyè?
Wọ́n ní ọmọ yẹn ti wáyé rí kó tó di òrìṣà.
Àwọn doctors wọn ní mentor wọn. Kesari ní mentor àwa olè.
Tí àjànàkú bá ń rí kọjá lójú alájà kò gbọ́dọ̀ sí òfò.
Wonderful. Ṣebí wọ́n ní ìjì kì í jà kó tún gbẹ̀gì.
Ó yẹ kó mọ̀ pé irú olè bẹ́ẹ̀ kò ń ṣe olè lásán.
Ìlú ò ní lé títí kápárò má kà.
Who dey price me? Who wan price me? Me, Kesari.
Nobody.
Whoa!
Kesari!
Your days are numbered.
Kai! Never you say that again. Bíbélì ti parí ọ̀rọ̀, ẹ fi ti Kesari fún Kesari. Whoa!